Tó, ta ló wà ń ta? Ẹ jẹ́ káwọn tó wà ń ta kan wọlé. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró. Yorùbá Nation anthem. One, two, go. Iṣẹ́ wa fúnlẹ̀ wá. Fúnlẹ̀. Fún ilẹ̀ ìbí wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìyàbọ̀ wà nílé. Àti bẹ̀rù. Àti bẹ̀rù làbọ̀ mọ́. Tẹ̀síwájú. Tẹ̀síwájú. Ọkọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Gbogbo ayé tẹ̀sẹ̀ wọlé, àkíyè káwọ̀. Akíyí ẹ̀ka wọ̀. Ẹ bá fi jòkó sí, ẹ fi jòkó sí. Ẹ fi jòkó sí, ẹ fi jòkó sí. Thank you so much, you are welcome. Ẹ káàbọ̀. Láì fi àkókò wa ṣòfò, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé, afẹ́kẹ́ rí wa ni. Ìdí tí mo dẹ̀ ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé Yorùbá Nation ti kú, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, ó wà lóòkú. Ẹ sọ̀rọ̀, ṣé ti kú ni? Ṣé Yorùbá Nation kú ni? Ṣé ti rẹ̀ wá ni? Ẹ̀dá, ṣé ti rẹ̀ wá ni? Kò lè rẹ̀ wá, ó rẹ̀ wá tí ó kú. Kò lè kú, Yorùbá Nation ò lè kú láyé. A ní sinmi àfi tá a bá gbà á, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Now, No retreat, no surrender.
No surrender.
Ìdí tá a ṣe gbé sí láì káwọn èèyàn lè rí wa nìyẹn. Ẹ mọ̀ bí a bá ti ṣe ní tiwa, a kì í ṣe láì. Ṣùgbọ́n ilé káwọn èèyàn rí kọ́mọ̀ ìpé Yorùbá Nation òkú lóòótọ́. Ọ̀rọ̀ security là ní sọ bí. Bọ̀ ilé tó kù, àwọn èèyàn lè gbọ́. A máa jọ, àjọ máa tú ni. First, màá jíṣẹ́ àwọn bàbá wa, màá jíṣẹ́ fún yín. Màá jíṣẹ́ olóyè Sunday Igboho, màá jíṣẹ́ wọn fún yín. Àwọn àgbààgbà wa kan náà wà tó máa darapọ̀ mọ́ wa. Àwọn á jíṣẹ́ fúnra wọn, tó ń bá wà á jẹ. Ìwọ̀nba tèmi náà ní dání, màá jẹ. Àwọn bàbá wa gbogbo tó bá wà níbí, á jọjọ sọ̀rọ̀, á jọ sọ̀rọ̀ lórí torí ọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn ẹrú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pápátá. Ojúlówó ọmọ Yorùbá o! Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ṣáájú, bàbá wa Professor Ọlábánjí Akíntóyè, wọ́n ní ká kí gbogbo yín pátápátá. Wọ́n lẹ́ kú iṣẹ́ ìlú, wọ́n lẹ́ kú fọmọnìyàn ṣe, wọ́n lẹ́ kú kó má bàjẹ́, wọ́n lẹ́ kú àdúrótì. Bàbá ní ká kí yín. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ má rẹ̀wẹ̀sì, wípé ohun tó bá máa dáa, pé bó ṣe máa ń lè rèé o. Wọ́n ní ohun tó níyì, wọ́n ní kì í ṣọ̀fẹ́. Wọ́n ní ká múra, ká ní àgbẹ́kẹ̀lé tó dáa, ká dẹ̀ fi taratara àti ìpamọ́ra ká fi ṣiṣẹ́ ìpé dájúdájú àwa la máa jèrè Yorùbá Nation yìí o. Bàbá ní ká kí gbogbo yín o. Bàbá Professor Bánjí Akíntóyè. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, àwọn náà ṣe wá. Ìgbòho! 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 Owó bàbá Dábì!
Iṣẹ́ ìtẹ̀síwájú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ìgbòho ṣá ní ká kí gbogbo yín. Wọ́n ní ká kí yín gidigidi pé ẹ kú iṣẹ́ o. Wọ́n láwọn mọ rírì tẹ́ ẹ ṣe. Wọ́n láwọn mọ kókó iṣẹ́ yín.
Pé àwọn ò dẹ̀ fọwọ́ kó iṣẹ́ yín, àwọn fọwọ́ kó kéré o. Wọ́n ní ká kí yín o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ẹ̀ mọ́ pé wọ́n pàdánù ìyá wọn láìpẹ́. Ìyá ìyàwó wọn náà tún tẹ̀lé àti lọ ṣe yẹn nílùú Ẹdẹ. Ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àmúra ti ìyá wọn nílùú Ìgbòho. Ẹ̀yin tó bá ń wo fídíò mi, ẹ̀rí mo ṣe máa ń ṣàwàdà dáadáa ń bẹ̀. Òkú gbogbo Yorùbá ni, abẹ́ẹ̀kọ́? Ìyá gbogbo Yorùbá ni. Ìdí ni wípé olóore ọmọ Yorùbá ní Sunday Ìgbòho. Adẹ̀gbọ́dọ̀ dúró tì. Àbá mi dúró tì.
A máa dúró tì í.
Á dúró tì títí parí ni. Mo dẹ̀ ti sọ òkú tó fẹ́ ṣe yẹn. Àwa máa bólóde fẹ́ lójú o, bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́? Ẹ mọ̀ báwọn Ondo State á yàtọ̀. Àbá yàtọ̀. Ní gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, ká bá sọ àwọn tó di ìrìn àjò imú gidi jù. Kò sẹ́ni tó lè sọ pé báwo ni Ondo State ṣe jẹ́. Gbogbo yín pápátá tẹ wà nílẹ̀ dẹ̀ dúró. Tàbí lè sọ pé Ondo State ajẹ́ nìkan. Àwa máa bá wọn ṣe òkú yẹn, inú wa máa dùn, ayọ̀ wa gan máa kún. Mo ti sọ fáwọn èèyàn kóníkàkùkù wa kẹ́kọ̀ọ́ mi, ó kéré mọ́tò lọ láti Ondo State, mọ́tò 10 gbọ́dọ̀ lọ.
Àtẹ́wọ́ Oòduà.
Pé ó kéré mọ́tò òrìn táàrí mọ́tò kó dání, 10 vehicles must go to Ìgbòho.
Àtẹ́wọ́ ẹ̀dá lẹ́ẹ̀kan sí i.
A dẹ̀ máa lo ọjọ́ 3 ń bẹ̀. Ọjọ́ Saturday on the 3rd, òun ni burial. Third ní third náà pé o. February 3rd. So kò oṣù kan mọ́. So tá bá dẹ̀ máa lọ, tó bá yẹ Saturday ní burial yẹn bọ́ sí, àá ti lọ látọjọ́ Friday. Àá ti débẹ̀ ní Friday, àá sinmi. Ọjọ́ Saturday, wọ́n á ṣe ìsìnkú, àá ṣe gbogbo tá a bá fẹ́ ṣe. Ọjọ́ Sunday, a máa ṣe kí ni o? A máa padà bọ̀ nílé.
Àtẹ́wọ́ Oòduà.
So a máa bá olóyè Sunday Igboho, a máa bá wọn ṣe òkú yẹn dáadáa. Ìyẹn dúró bẹ́ẹ̀. Kí gbogbo wa ká ṣe kí ni? A máa múra. Tí gbogbo èèyàn bá tẹ̀lé mi lọ, Comrade Prestige gbọ́dọ̀ máa lọ. Tí ò bá lọ, èmi àti àjọ kẹsẹ̀ sí ṣòkòtò. Kí ni mo sọ fún àwọn kẹsẹ̀ sí?
One trouser.
One trouser, àjọ kẹsẹ̀ sí. Èyí tó ṣe kẹta tí mo fẹ́ sọ fún yín, òun ni pé gbogbo bí nǹkan ṣe ń lọ. Comrade Trustina, you are welcome.
Morning, sir.
So, èyí tó ṣe ìkẹta tí mo fẹ́ brief wa, òun ni bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìrìnàjò. Gbogbo yín lẹ ti wà yíká, ẹ fẹ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Àgbọ̀ kankan. Màá sọ àwọn kankan fún yín níwọ̀nba ṣókí torí àkókò wa. Iṣẹ́ ń tẹ̀síwájú, kí ni mo sọ yìí? Iṣẹ́ ń tẹ̀síwájú. Ṣùgbọ́n mo pé àwọn màdàrú kan wọlé. Tán fẹ́ gún ojú ìrìnàjò yìí, tán fẹ́ dorí ẹ̀ kodò. Tọ́lọ́run kàn gbà fún wọn. Wọ́n sa ipá wọn o. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó fún wàrà, bí báwọn ṣe ń sọ, tí ẹni tí ò lè fún wàrà ṣùgbọ́n tó lè dànù, òun lọ̀rọ̀ wọn. Wọ́n bà nǹkan jẹ́ o, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Wọ́n bàjẹ́. A dẹ̀ rí lára wa tó jẹ́ yí pé ó ń sátẹ̀lé wọn lẹ́yìn torí nǹkan tó fẹ́ jẹ. Ìgbàgbọ́ mi ni pé ebi lèèyàn fi ń ṣiṣẹ́ ayọ̀ o. Tó o bá fẹ́ yó, ebi gbọ́dọ̀ pa ẹ́. Tébi ò bá pa ẹ́, báwo ló ṣe fẹ́ sọ pé o yó? Ẹni tébi bá pa ló ń jẹun. Tàbí sọ pé mo yó. Àwọn èèyàn wa yìí, a rí nínú ọjọ́ pé tá a bá ṣèpàdé ń bí, wọ́n á jòkó tì wá. Táàjọ máa ṣèpàdé, táàjọ rìn, ìmí wọn máa tún wá bá mi bí ìsìrègùn o. Ọ̀gá, kò sówó mọ́tò, máa tún fún un. Wọ́n á bẹ́ sínú mọ́tò fara. Tàdẹ̀ lọ́rùn inú wa dẹ̀ ń dùn pé yes, àjọ fìfẹ́ kò ń ṣe. Ṣùgbọ́n obìnrin dé, ó mú gbogbo wa, ó gbọ́ àárín wa, ó tú everybody.
Ẹ̀yin tẹ́ ìjòkó, ẹ pàtẹ́wọ́ fúnra yín sẹ́, torí wọn ò kì í kí aláṣekù. Ẹni bá ṣe pé òun náà máa ń kí. Ẹ̀yin tẹ́ ẹ dúró, mo mọ rírì tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ tẹ̀ lórí tì. Kò sí àrà tí wọn ò dá, kò sí ihun tí wọn ò ṣe. Owó ni wọn ò fi bẹ̀ wá ní kí ni wọn ṣe, ṣùgbọ́n owó á tán, á kú orúkọ tó ní. Now, nígbà tá a rìnrìn wa tí ò sí jà, tí ò sí anything, gbogbo yín lẹ dúró tẹ́lẹ̀ testify sí àìmọye ìrìn tá a ti rìn. Ọjọ́ wo ni ọlọ́pàá tàbí army ló dá wa dúró lọ́nà rí?
Àtẹ́wọ́ Oòduà.
Kódà ọjọ́ tó fẹ́ kọjú wa ní Ìbàrà Òkè, a ṣe fíìmù fún wa, a ṣe fíìmù kí ló wẹ̀ ní àlá kí ló ṣe fún wa?
Wọ́n fara bẹ̀bẹ̀.
Wọ́n kí àwa wọlé ẹ̀jẹ̀ má bínú, ẹ̀ máa bá ti yín lọ. Mo gbé fún bàbá mi, commandant wa, iṣẹ́ ló jẹ́ bẹ́ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
No, ẹ jẹ́ ká sọ òótọ́. Yorùbá ní àìrìn pọ̀, ó máa ń jọmọ ẹjọ́ ìyá lẹ́nu, nítorí bá a jọ wà papọ̀, ìmọ̀ wa ṣọ̀kan. À ń lọ sákòókò ń jọ̀kan, ẹnìkan nínú wa ó gún ọlọ́pàá, ó bù nígbàjú gbọ́dọ̀, ọlọ́pàá yẹn ṣubú lẹ́ẹ̀kí lórí ó tún ṣubú.
Same ni ìgbà tí same ni.
Mo ní kó kúnlẹ̀, mo ní kó tiẹ̀ ọlọ́pàá wà wáyà kó lọ bá ojú ẹ̀ kúnlẹ̀. Gbogbo ilẹ̀ tún dá sẹ̀ríà. Special person bàbá ọmọ bàbá ara ọmọ bàbá tí ò ń gbọ́rọ̀. So ìyẹn fi hàn yín pé àtàwa àtọlọ́pàá àti sójà àní issue, torí gbogbo wọn mọ tá a gbé dání. Àdẹ̀ ṣe gbogbo tá a ṣe àṣẹ lọ́nà èké, àṣẹ lọ́nà tó lòdì sófin. Tá a ti ń ṣe rally l'Ondo State, kò sẹ́ni tó lọ complain pé nǹkan ń sọnù rí. Gbogbo wa là ń coordinate ara wa tó fi lórí bóyá mọ́tò fẹ́ kọjá, gbogbo ẹ̀yin lẹ máa dá ibi títì tí a fi ní kọlu mọ́tò, tí mọ́tò fi ní kọlu wá. A ṣe gbogbo kan wa létò létò. Kí ni sójà fẹ́ fi wá fún wa? Kí ni ọlọ́pàá fẹ́ fi mú wa? Kí ni anybody fẹ́ fi gbé wa? Kò sí. So kí ni mo fẹ́ mú jáde ni wípé obìnrin yìí dé, ó da gbogbo ìrìn àjò, ó pín wa. Àwọn tó jẹ́ pé tí n bá sùn sórí ìyàwó mi tí wọ́n á pè mí tí màá gbé kọ́, wọ́n rí mi bí ọ̀tá torí pé mi ò tẹ̀lé Onítìrí. Mo dẹ̀ máa ń sọ kinní kan, kí náà ń pè ní leader? Leader ni pé kó o lẹ́yìn síwájú ẹni tó ń pè ní leader ẹni, kó o gbé fóònù, kó o pè ìṣòro báyìí ni mo wà, kó lè dìde fún ẹ. Ní tó ń pè ní leader nìyẹn. Ẹni tó ò mọbi tó ń gbé, tó ò mọbi tó ń lọ, ọjọ́ tí Ìgbòho ń kúrò ní Kútọ́nù ló ti gbé fóònù tó ti gbé Ọmọlúkà pé ẹ̀ ló mò ń lọ báyìí o. Fídíò tó ṣe tó fi dúpẹ́, ìjọba follow mi, ọjọ́ ẹ̀ mo ti post ẹ̀. Bó ṣe ń ṣe tó ló send ẹ̀ sí mi gbà, ó send ẹ̀ sí Bàbá Èkìtì gbà. Ó dẹ̀ mo ń lọ, máa sọ fẹ́ anybody o, mo ti ń lọ nìyẹn. Bó dẹ̀ ṣe ń dé Germany, nọ́mbà tó lò ní Kútọ́nù, bàbá ti change ẹ̀, ó dẹ̀ forward ẹ̀ sí. So ṣé mọ̀ ìtàn pè ní leader nìyẹn? Ó ṣe é tẹ̀lé. Bí mo wà nínú problem, tí n bá pè é, á dìde. Ọjọ́ tí Bàbá Èkìtì táwọn kan lépa ẹ̀ lẹ́kìtì tó fẹ́ gbé, ojú ẹsẹ̀ Bàbá Èkìtì pé ó ní bóyá gbéra kó máa bọ̀ Kútọ́nù báyìí. Bàbá Èkìtì gbéra, ó di Kútọ́nù. Ó gbà mẹ́ for almost 7 days or 8 tó fi ń sun ọ̀dọ́ olóyè bẹ́ẹ̀. Ìtàn pè ní leader nìyẹn. Ẹjọ́ sáwà mọ́bi tó ní tìrí gbé ní bó kò tí ẹ̀ nídìí kó mọ́bi tó ń gbé, ṣùgbọ́n tó bá tiẹ̀ gbé call bá dáa, that woman will never pick your call. Majority àwọn tó tẹ̀lé, mo challenge wọn, orí afẹ́fẹ́ la wà ń sìn. Mélòó nínú wọn ló ti rí Onítìrí pè tó bá sọ̀rọ̀ rí? Tó bá rí pé, mo challenge ẹ, jáde síta kó sọ. And you call her a leader. Bí mo wà níwájú ní síbáà, mo fẹ́ pé bàbá tó ìlọ́wọ́ lọ́fẹ̀ẹ́, máa pè wọ́n, bàbá gbé call àti kí gbogbo yìí.
Àtẹ́wọ́ Oòduà.
Nígbà pè ní leader nìyẹn. Kí la wá ń dààmú ara wa fún ẹni tó jẹ́ kó lóṣèlú wọn wá pé kó lọ dá àárín wa rú torí election tó kọjá? Gbogbo nílẹ̀ mọ̀ ilé òun sọ̀rọ̀ àsọdùn. Tó bá jẹ́ ipò obìnrin yóò wá da ìrìnàjò irú ẹ̀yin gan mọ̀ pé a ti kọjá níta dé nínú ìrìnàjò Yorùbá Nation. Ó ìwà parọ́ oríṣiríṣi mọ́tò kì mọ́ tilẹ̀ àti gbà orílẹ̀-èdè wa, a ti ṣe ẹgbà orílẹ̀-èdè yẹn, ọlọ́pàá Nàìjíríà mú ní mọ́ àrẹ sí. So mo fẹ́ bẹ̀ gbogbo yín, ẹni tó bá ṣe dópin òun la máa gbàlà, òun ló máa gba oríyìn àti ìṣedébi kankan. Ìdúpẹ́ tèmi ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dúró, ẹ rẹ̀wẹ̀sì.
Ẹ yàbàrá sọ̀tún, ẹ látán, kẹ ṣe báyìí, kẹ gbẹ́sẹ̀ kan sí Onítìrí, kẹ gbé kan sí bàbá. Ẹ dúró lórí òtítọ́. Ìjà tá a jẹ́ òṣè ìjà tí tó yẹ, kì í ṣe ìjà tó lè gbòó. Ìjà ara wa ní àwọn ọmọ bí nǹkan ṣe rí ta. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Àbọ̀ sọ pé rice tó ti wọ 70,000, ó sì máa já sísàlẹ̀ ni. Ẹ̀yìn rí wẹ̀ ní Nàìjíríà ni. Kàkà kọjá máa lọ sókè sí ni. Ẹ kọ́ sílẹ̀, ọdún yìí tó parí, tí rice bá ti ní lé ní 100,000, kẹsàn pé kì í ṣọmọ nígbà tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìta mọ̀ ní òfin tó ti ṣe é lẹ̀ ní tax máa yá kó wọ́n. Mo ṣe program, sọ fún ẹ, yọ tax kúrò lórí àwọn oúnjẹ ẹ̀kọ́. Gbogbo oúnjẹ tẹ̀ ń jẹ tóbi lórí Coke tẹ̀ mu, ẹnìkan gbé ìgò Coke dání sí ìgò yìí lórí ẹyọ kan tó mú ìwà san 7.5% lórí ẹ̀. Wọ́n pè ní VAT, wàá san tó bá ti mú 7.5%. Bẹ́ẹ̀ o dẹ̀ mú láti kó bẹ́ẹ̀ ni, you will pay 7.5% lórí ìgò Fanta yìí. Wọ́n dẹ̀ ta Fanta yìí ní 250 báyìí, 300. Ẹ calculate 7.5% ẹ̀ kó mọ iye tó máa san.
Machine ti di 1 million.
Kí là ń sọ? So the more tó bá ti ń gbé price yẹn wá, tó ń san tax yẹn, bó o fẹ́ bó o kọ̀, rice àmọ́ wọn sí ni. The more tí dọ́là bá wọ́n sí, rice àmọ́ wọn sí ni, oúnjẹ àmọ́ wọn sí ni, gbogbo nǹkan àmọ́ wọn sí ni. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Kò gbọ́dọ̀ máa ní bẹ́ẹ̀. Ìdí tá a ṣe ń ja ìjà rèé, torí ọmọ aláṣọ ni wá, kò yẹ ká máa wọ àkísà. Ọmọ ẹlẹ́ran ni wá, kò yẹ ká jẹ egun. Sọ tó wà bẹ́ẹ̀ nípa ọmọ ẹlẹ́ran wa bá àti ẹ̀ ojú léwu lọ́dún tá a fẹ́ jẹ egun, èmi tá a bá jẹ egun àmúlẹ̀tì àárẹ̀ egun. Àkísà tá a sọ pé tá a bá gbà gbọ́dọ̀ wọ̀, ọ̀pọ̀lọpọ̀ aláwa bíbá alákísà àwọn ẹ̀bá àfọ̀mọ́ ni. Orí òwò la wà, àlẹ́nikẹ́ni àfọ̀gbọ́n wọn bá àfàwọn tó nílẹ̀. So mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dúró, kò dẹ̀ gbọ́dọ̀ sún yín. Ẹ lọ́nà pé Yorùbá Nation lọ, ó ń lọ, ó ń tẹ̀síwájú. Iṣẹ́ wa dẹ̀ ti bẹ̀rẹ̀. This is new year, new system. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀. A ti sinmi lọ́dún tó kọjá. Àwọn kan nítorí pé Tinubu wọlé ni. Ṣé Tinubu jẹ́ president ilẹ̀ Yorùbá ni? President wo ló jẹ́?
Nàìjíríà.
President Nàìjíríà ló jẹ́, kì í ṣe president Yorùbá. Gbogbo tó ń rò láyé ẹ̀ ni pé Nàìjíríà o, bó ṣe bóyá ó fẹ́ dáa tàbí ó fẹ́ túnṣe òdì kejì ní tó máa rò nìyẹn, torí kì í ṣe president Yorùbá ló jẹ́, president Nàìjíríà ni. Ṣùgbọ́n Yorùbá nìyà ń jẹ, àwa la fẹ́ bọ́. Wọ́n láti dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o fún àdúró ti yín pẹ̀lú mi tẹ́ ẹ̀ fi mí lẹ̀. Kò sí èyíkéyìí nínú yín tí bá pè tẹ́ ẹ̀ jẹ́ mi, pàápàá jùlọ tó wá jọ mí lójú ní àwọn bàbá mi wọ̀nyí. Ẹ wo kékeré ọmọ lúkà pé eléyìí ó kéré gan, wọ́n pè mí, wọ́n kí mi. Ah, bàbá wẹliwẹli, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì. Bàbá, ẹ pẹ́ fún wa. Trọ̀sẹ́nà, bàbá mi, ẹ pẹ́ pẹ̀lú bó ṣe lé tọ́nà. Trọ̀sẹ́nà sì ń pọmọ lúkà á ń pè mí. Ìyẹn ni pé ìfẹ́ kan láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Lọ́dún yìí, àpàdà sí ní ìfẹ́ náà, àjẹmọ́ ní ìyẹn láríyè. Ẹ má ẹ bá àwọn tó bá park machine, ẹ má park sọ́nà, mọ́tò ń gbàgbẹ́ jọ. Wọ́n má park sọ́nà. Ẹ lè gbé ẹgbẹ́ machine yìí wọlé, kò sí ewu lẹ́gbẹ̀ẹ́ wọn. Ó wọ́n sí géètì wọn. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Mo láti dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa wọ̀nyí tí wọ́n dúró tán, tí wọ́n ò fi wálẹ̀. Mo dẹ̀ tí a ti ń sọ, a ti ń ṣèpàdé lọ lókè, a máa padà sẹ́nu rally wa lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, tẹ́bá ti ló yá.
Tẹ́ ẹ bá wá rally táwa fẹ́ ṣe lọ́dún yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí káàkiri àgbáyé, pé kí níyẹn síbi kọ́ máa wò mí, tẹ́ ẹ̀ ń wò wá, à ń sọ fún yín sẹ́yìn. Àwọn tó sọ pé ànídìí rally, pé kò sí kan tá fẹ́ fi rally ṣe, olè náà fi ń jà, wọ́n ń ṣe rally èèyàn méjì mẹ́ta o, àbẹ́ẹ̀ kì í rí wọn.
Wọ́n máa ń sunkún kiri.
Rally eléyàn méjì, eléyàn mẹ́ta, wọ́n ń ṣe kiri.
Ara àwọn tó wá tọrọ owó lọ́dọ̀ wa gbà yẹn.
Lára wọn.
Tá a mọ̀ wọ́n.
Àwọn dẹ̀ sọ pé kò sí tó ń jẹ́ rally. Wọ́n tẹ aṣọ, wọ́n gbé mú àwọn, wọ́n gbé sáyà wọn, wọ́n ṣe rally kiri. Àwọn dẹ̀ sọ fún yín pé kò nídìí rally, ẹ̀yin náà dẹ̀ gbà wọ́n gbọ́. Wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ti ń sọjí, inú yín ti ojú iye yín ti ṣí. Ọpẹ́ di fọ́lọ́run. Rally wa, a máa padà bẹ̀rẹ̀ ẹ̀, torí ní ó léwu ètò àtúntò jẹ́ káwọn èèyàn mọ̀ òní tú di rally. Ṣùgbọ́n rally wa tọdún yìí, a wà fún lánàá dá dimension. Tá a bá ti là ń ṣe rally lọ, A ti group ara wa, bó jẹ́ méjì méjì, mẹ́ta mẹ́ta. Bàbá ti ní any street tá a bá ń gbà lọ, ẹni ojú bí tá a bá ń gbà lọ, bàbá ti ń lọ, àwọn táwà lójú títí a máa bá ṣẹ́ lọ, olórin a máa bá tiẹ̀ lọ. Àwọn méjì mẹ́ta yẹn, ẹ máa ya ṣọ́ọ̀bù kankan tàbí inú ilé kankan, ẹ máa wàásù fún wọn, ẹ máa sọ bó ṣe lọ fún wọn, ẹ máa fún wọn ní flyers, ẹ máa fún wọn ní stickers. Ọmọ eléyìí la máa fi ṣe lọ́dún yìí, kò ní yẹ.
Àtẹ́wọ́ Oòduà.
Because àwọn èèyàn wá nídìí ká máa sọ̀rọ̀ fún wọn. Wọ́n nídìí awareness yẹn gidi gan. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹ kákan ṣe rally nìkan, kì í ṣe gbé èèyàn ló ń rí wá wò. Data ti dowó. Wọ́n nídìí pé ká sọ wọ́n jí, káwọn gan mọ̀ pé yes, ọ̀rọ̀ tó ń lọ rèé, káwọn náà gbọ́. Ìdí tá a ṣe ní fi rally wa ṣeré lọ́dún yìí nìyẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, bàbá mi kan wọlé, ara àwọn tó dúró tán, tó ń ṣiṣẹ́ takuntakun nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé tí Yorùbá bá dúró, ẹbọ náà máa máa ṣe, òrìṣà ní gbogbo wọn máa sìn. Àwọn Mùsùlùmí kan torí àwọn làwọn ò ṣe mọ́, kò kàn yé. Ṣé wọ́n jàjà ẹ̀sìn ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni? À ń jàjà ẹ̀sìn. Muslim àwálé pásọ̀ àjẹun, pásọ̀ àlọ́lé Muslim àjẹun. Lẹ́yìn kí ló kàn yé pẹ̀lú gbogbo wọn? So ẹ bá mi sábà bá wa pásítọ̀ tó wọlé lẹ́ẹ̀kan, bàbá wa pásítọ̀ lẹ́yìn, ẹ bá mi ẹ bá mi kọ́ wá sí ẹgbẹ́ dájú àtọ̀sí náà bẹ́ẹ̀. Ẹ bá mi máa bọ̀ bẹ́ẹ̀, ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ibi tó bá tọ́ sí yín ní kẹjọ tó tí àwọn àfẹ́ bá ẹgbẹ́ ẹ̀kọ́ sí náà lọ. So àwọn bàbá wa ní alága Yorùbá League of Pastors ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan. Wọ́n bàbá yìí ti ṣe iṣẹ́ mi wá háìkú wọn bí àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe sọ mi sọ láti sọ pé ọ̀rọ̀ ẹnu dídùn. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ activities tó jẹ́ pé àwọn pásítọ̀ lóríṣiríṣi jákèjádò wọ́n péjọ síbẹ̀ tí iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Kí ilẹ̀ àti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn CAN, Christian Association of Nigeria. Bàbá ti ṣiṣẹ́ dọ̀dọ̀ wọn tó ń pè wá tá a wá síbẹ̀. Àwọn bàbá mi, gbogbo àwọn pásítọ̀ ńláńlá lóńdó ṣe tì ẹ̀yìn wa náà wà o. Gbogbo ẹ̀ ló fi wá lọ́kàn balẹ̀ ká fi mọ̀ pé yes, ká máa báṣẹ́ lọ ni. Tòló nílọ mo ti sọ, ẹ̀bùn wà fún wa léde, ṣùgbọ́n ẹ̀bùn yẹn lè
Àtẹ́wọ́ Oòduà.
Ẹ̀bùn yẹn lè má kárí o, pé mo bá ti ọ̀pọ̀lọpọ̀ ní ò tí ì dé báyìí, ọ̀pọ̀lọpọ̀ ní òdẹ̀ ráyè wálé ní tán dẹ̀ jẹ́ loyal members tí wọn ò lè ṣaláì má wá. So ẹ̀bùn yẹn òun ni aṣọ burial màmá olóyè.
Àtẹ́wọ́ ìdára.
Tá a bá sọ yìí pé à ń ṣe olórí fún yín, àwọn ọ̀nà kan wà tó yẹ káwa náà lè fi dìde ìrànlọ́wọ́ fún yín. A ti sọ́nú ètò, àwọn kan ti ṣètò fún wa níbi márùn-ún pé ká pín. Mo rí pé márùn-ún yẹn kéré, mo ní láti rà mọ́ ká pín. At least lẹ́yìn olóyè pieces ta ní sílẹ̀, ọ̀pá mẹ́rin mẹ́rin fún everybody. Àtẹ́wọ́
Àtẹ́wọ́ Oòduà.
Mi ní kẹsàn-án wẹ́ ọ̀fẹ́. Gbogbo wa tá a bá lọ, tá a bá dọ̀ ọ̀hún fẹ́ kán rí wa, kán mọ̀ pé adé kò sẹ́ni wọ́n ti dára sọ nínú gbogbo wa.
Àtẹ́wọ́.
Kò sẹ́ni dára sọ nínú wa sẹ́. Tí ò bá tó lè ní àwọn tó wọ̀ wá wọ̀ wá sí wọn á tún kọjú wá fún wa lọ́wọ́ sí àkùnrin aṣọ sí. Àwọn tí ò tí ì rí gbà kúrì tí wọ́n gbà. Tó bá ti gba tiẹ̀ lè lọ fún télọ̀, wọ́n fi bá ẹ dára. Ìgbòho! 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 Owó bàbá dá mi. Mo ti sọ, tá a bá ń lọ, a máa jayé lọ́hùn-ún. Tá a bá ń lọ Ìgbòho, á jayé láti dídọ̀ ọ̀hún.
Ẹ bá fún bàbá láti.
Tá a bá tún dọ̀hún, á tún jayé.
Bàbá tó ń bọ̀ náà.
Tá a bá tún bọ̀, á tún jayé. Mo ti tá a bá ń lọ, àpọ́sì kan làwọn tó máa ṣeré tẹ̀lé wa máa gbé. Àwọn táwọn lùlù tẹ̀lé wa, tá a bá dọ̀hún, wọn á gbé bọ́ọ̀sì kan ní fún wọn gàbádáyà.
Àtẹ́wọ́ Oòduà.
Torí pé kí ni burial màmá yẹn tí gbogbo Yorùbá ni. A gbọ́dọ̀ jẹ́ kí inú Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, a gbọ́dọ̀ jẹ́ kí inú ẹ̀ dùn, kó mọ̀ pé yes, àwọn kan rèé o, àwọn Ondo State. Bó bá ṣe ń lọ, a máa fún yín ní update. Gbogbo àwọn nǹkan tó bá yẹ ká ṣe, a máa fún yín. Ó kàn jẹ́ pé agbára tí ò sí ni. Tágbára bá wà, ó yẹ ká gbé caterer dání gan ni. Tàbá dọ̀hún, kí caterer wa gan dáná.
Gbogbo àwọn tá a bá wá lóńdó State, ká má tiẹ̀ wulẹ̀ retí pé a fẹ́ jẹ oúnjẹ tó fẹ́ jẹ, ká dáná káwa gan jẹun láyà ara wa. Ẹni tó bá fẹ́ jẹun kó jọ ìwà bó ṣe kó rí nìyẹn. Ṣùgbọ́n ká sì fìyẹ́ lẹ̀sẹ̀ gbẹ́jẹ́, ká kọ́kọ́ fèsì mọ́tò. Mọ́tò 10 kò gbọdọ̀ dín. Á lọ mọ́tò ọmọlúkà wà bẹ́ẹ̀, àgbè sílẹ̀. So mọ́tò 10 ló gbọ́dọ̀ tẹ̀lé wa. Lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ kú àlàjá ọdún tuntun. Ọdún yìí, ọdún ayọ̀ ni o. Mo wá fẹ́ bẹ̀ yín, ìpàdé wa yìí ò gbọdọ̀ wá pẹ́ mọ́. Ṣé bàbá ti sí ní ìpàdé ọdún tó kọjá, almost 3-4 months a ṣèpàdé rárá tá a fi wọdún tuntun. Ọdún yìí, ìpàdé wa gbọ́dọ̀ máa lọ lákọ lákọ lákọ. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín, Comrade Trustina, my general, ojú òní tí yìí o. Àwọn ọmọ complain, ẹ pè pàdé wọn, ẹ pè wọ́n, ẹ liaise pẹ̀lú deputy yín, ẹ jọ sọ̀rọ̀, ẹ fix meeting. Ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, you must get yourself prepared. Tẹ́bára àwọn Ìgbò ń dá sí, anything can happen. Àwọn international organization ti fẹnu sọ̀rọ̀ Ìgbò, ẹ fi wọ́n lẹ̀ kan máa lọ. Kódà kan sáfúnra kan, Fúlàní sọ pé ẹ̀fẹ̀ àwọn bíbí ilẹ̀ kan máa lọ. Wọn ò lè fi Ìgbò lẹ̀ kan lọ kán fún àwọn Yorùbá náà, Yorùbá wáyà ẹgbẹ́ tì wọ́n. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. So ìdí tí gbogbo wa fi gbọ́dọ̀ get prepared nìyẹn. Already time ẹ̀ lọ gbọ́ngàn àgọ́dún nìyẹn. Please, mo bẹ̀ yín, bàbá mi, ìyẹn dúró bẹ́ẹ̀. My commandant, you are still in charge of àyà ìlú. Gbogbo overall warriors of Ondo State, àwọn wà ní charge. Ẹ̀yin lè rẹ̀ tẹ̀lé wọn nígbà kejì. Ìbá wa sọ lẹ́ẹ̀kọ́. Ẹ̀yin náà, ẹ make sure táwọn bá ráyè pè yín, ẹ pè wọ́n. Ẹ pa àwọn tó ń fún yín l'advice, bàbá wẹ́wẹ́ ní bàbá rọ́bà, bàbá chief wa, akọgun àtàwọn ọ̀dà tó bá ẹ lóòrèkóòrè. Èmi ò ṣe jagunjagun, ẹnu lèmi lò. Ọ̀pọ̀lọpọ̀ ẹnu yìí. Ẹ pé náà yẹ sọ̀rọ̀, iṣẹ́ máa tẹ̀síwájú. Mo dẹ̀ mọ̀ pé kò ní jù bẹ́ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àdúrótì. Ìpàdé wa ò ní pẹ́ mọ́. Lóòrèkóòrè la máa ṣe, a sì máa ṣe pàdé ká tó lọ sí Ìgbòho. So anytime a máa, ó lè lọ́jọ́ yẹn kó tó jáde, another gift ló máa jáde, ó lè jáde another gift látún jáde lọ́jọ́ yẹn. So ṣùgbọ́n tèmi, inú mi dùn pé gbogbo wa ti jókòó, àá bẹ̀rẹ̀ sí ní ṣètò ẹ̀. Tí n bá ti táwọn bàbá wa bá ti bá wa sọ̀rọ̀ tán, àá ṣètò ẹ̀ for everybody. So kí n tó wá pé bàbá wa Lẹ́yẹ tó bá wa sọ̀rọ̀, Pásítọ̀ Lẹ́yẹ, màá kọ́kọ́ pé commandant wa l'Ondo State kí gbogbo kan bá wa sọ̀rọ̀, kan fún àwọn náà fún wa ní ọ̀rọ̀ ìyànjú ní ṣókí, so that kí àwọn bàbá wa tó kù tó bá ẹnu sí. Ẹ ṣé, my commandant.
Ẹjọ́ ẹ̀kọ́ máa dìde, máa kọrin kan tó lórí kan tí a máa ń kọ nígbà tí a bá wà ní àti a bá ń fi ó mè àlẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ ọmọ bíbí Oòduà tí à ń pè ní OPC ni o, Àgbẹ̀kọ̀yà ni o. Àwọn Kírìjì náà, ó dà pé ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ tó tẹ̀lé pé olórí wọn ó dà wá bá tiẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ vigilante tó bá jẹ́ original ọmọ Yorùbá, a ní àwọn YPC, tábà tiẹ̀ sọ pé OPC, àìmọye ẹgbẹ́ tó kúrò ńbẹ̀. Tó definitely gbogbo wa ọmọ bíbí Oòduà ni wá. Wọ́n ní ẹ máa jà fọ́bọ̀n, kẹ̀sì máa jà yẹta. Ẹ máa jà fọ́bọ̀n, kẹ̀sì máa jà yẹta. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tíjà gbára lélẹ̀? Ẹ jà fọ́bọ̀n. Nígbà kan là ń sọ pé ìjà gbára, ìjàngbara ó yàtọ̀ sí ìjà òmìnira. Ìjàngbara yẹn òun ni wípé oníkálukú ló lè jà fún ẹ̀tọ́ ẹ̀, bóyá nílùú ni o, tàbí ní ilé, tàbí ní àdúgbò, even nínú politics tí wọ́n ṣe. But ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ pé ìjà òmìnira tá à ń sọ ń gbà yẹn, 30% òun ni ènìyàn tá a rí tó wá ṣe Yorùbá Nation. Ẹ jẹ́ ká pàtẹ́ fún àwa tá a wà níbẹ̀. Mo kí bàbá mi, ẹ̀gbọ́n mi ni bàbá mi ni wọ́n jẹ́. Mo kí wọn pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo kí commandant wa ń bí. A ní ẹ jókòó.
A ní bàbá pásọ̀, mo kí yín o, mo kí kọ́mi ọmọlúkà, mo kí bàbá wa Àgbẹ̀kọ̀yà, ẹni olórí group, all the agitator warriors group àti house of the agitator group ni mo kí, torí pé ẹgbẹ́ pọ̀, but a ní ọ̀pọ̀ lápò díẹ̀ lárí. Ara àwọn kan tí ò wá síbí mọ́, ara àwọn tó wù kó wá, adẹ̀rẹ̀ àwọn tó wù pé á tẹ̀wọ̀n ò bá rà wọn kan, òun ò ní wá. Òun sọ pé gbogbo nǹkan tó hùn ní Oǹdó tí mo ti sọ tipẹ́tipẹ́ pé èmi àtọmọlúkà àwa láti North Central District, bàbá akọgun wọ́n wá láti Àkúrẹ́ South, bàbá Ifákọ́ládé wọ́n wá láti Àkúrẹ́ South tẹ́tí wọ́n sí. Ara wọn tó wá láti Ondo West, mọ̀fẹ́ tó bá ní nǹkan tó bá sọ pé wọ́n ń gbé bọ̀ pé ẹ jẹ́ kán tiẹ̀ fún Ondo State, àwọn tó wá láti North, èmi àtọmọlúkà la máa wá ṣe kíni la máa gbé. Àbúrò mi ló jẹ́ àdẹ̀tí wà nínú ìrìn àjò náà ó ṣe díẹ̀ nígbà tá àti ìrẹ́ nìkankan, èmi àtòun àti màtá ẹ̀mọ́ mi kọ́. Before bàbá yìí náà, bàbá wẹliwẹli àti wà kó tó ti pé ìjà òmìnira dé. Àwọn pásọ̀ wa, adúpẹ́pẹ́ wà níbí. Àti ní ẹgbẹ́ kan tí mo sọ tá a fi ń kó àwọn ọmọ ogun jọ kí gbogbo àwọn ọmọ tó ń jẹ́ jagunjagun, especially ajìjàgbara, irrespective of all faction of OPC. Àgbẹ̀kọ̀yà wọ́n pín yẹlẹyẹlẹ nítorí pé àwọn lóṣù wọ́n ti mọ ibi tí a weak sí. Tẹ́bá rí ẹgbẹ́ OPC mi wà lọ́dọ̀ Labour Party, èmi máa wà lọ́dọ̀ APC àti gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni Àgbẹ̀kọ̀yà náà ṣe pín ara wọn. Ṣùgbọ́n àwọn ìrìn àjò kan èyí tó jẹ́ pé ó dára púpọ̀ tá a ti ṣèpàdé pẹ̀lú àwọn kan ní Ondo State nígbà yẹn, àwọn bàbá yìí náà wà níbẹ̀. So nǹkan tá à ń try láti sọ ni wípé a ti ṣe àwọn ìpàdé kan lóríṣiríṣi, because àgbà tó bá ti lè ka yín, òun fọwọ́ bo ẹnu. Nígbà tá a bá fẹ́ sọ nípa ti security wa, ó máa kó àwọ̀ kákan sọ generally pé gbogbo ẹ̀yin tí ẹ bá padà sílé ẹjọ́, ẹ sọ fún àwọn ènìyàn wa èyí tí wọ́n ń torí pé èmi àti àbúrò mi pé a ní àwọ̀. Mo ń sọ, mo ní a ò ní àwọ̀. Tí nǹkan ò bá yéra wa, a lè jọjà ká tún parí ẹ̀. Èmi mọ bí tí ó good sí, òun mọ bí tí mo good sí, nítorí pé oníkálukú ní ipa tó ń kó kó tètè pé àmọ́ra. Ondo State kò ń ṣèmi nìkan ni mo ní, kò dẹ́ ṣe pé Ondo State ló jẹ́ kí ní nǹkan tí mo ti ní sẹ́yìn bọ̀kọ́lọ̀ Olódùmarè kó má ba gbogbo wa jẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá láti Ẹsẹ̀ Odò, Ìrèlè, Òkìtìpupa, Ìlàjẹ, Òdìgbò, ilẹ̀ oríjì, Òkè Igbó. Mo kí ẹ tẹ́ wá láti center yín pàápàá tí ẹ máa ń gba ìyẹn ìjà òmìnira ní àlejò, ẹ̀yin Ondo West, Ondo East, Àkúrẹ́ South, Àkúrẹ́ North, Ìdànrè àti Ìfẹ́dọ̀rẹ́. Àwa tí a tún wá láti Àkókó, because màmá wa kan yẹ kó wà níbí, màmá Oòduà ni. Màmá yẹn gbìyànjú fún wa tó jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni yẹn kọ́mẹlú yìí wù mí. Àwọn náà ní ipa tí wọ́n kó pẹ̀lú àwọn ọmọ ọ̀sẹ́ àti àwọn Àkókó mẹ́rin: Àkókó South West, Àkókó South East, Àkókó North West, Àkókó North West. Because comrade wa, nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ìkéde, wọ́n máa ń gbàgbé láti dárúkọ Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́. So ẹ jọ̀ọ́, kẹ́ máa bá wa ṣe àtúnṣe ńbẹ̀. Mo kí gbogbo wa pé ijó ti di àtúnjó, ìbẹ̀rẹ̀ òsì, ìdúró òsì, pàápàá jùlọ iṣẹ́ tó ń rán mi sí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹwà tẹ́ jẹ́ pé wọ́n ti ní ká wà níbì kan tó ń pè ní Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Èyí ìwọ tó bá ti gbà pé bàbá wa Bánjí Akíntóyè òun lòun ti ń tẹ̀lé ìfẹ́ yẹn tí ó lè mọ̀, torí pé ìfẹ́ òun ni a fi dá ilẹ̀ tí a wà yìí tí wọ́n sọ bí Ifẹ̀. Kò dẹ̀ bá dàgbà pé gbogbo wa, ẹ jọ̀wọ́, mo fi Ọlọ́run bá bẹ̀yìn àti táyé àti ká ẹ jẹ́ ká wá àwọn kan lọ, bóyá a máa fẹ́ sọ committee láti wá àwọn yẹn. Àwọn kan ò wá, a ò tiẹ̀ ráwọn kan. Oníkálukú ti mọ mistake yẹ, oníkálukú tẹ̀ ti mọ nǹkan tí ó fẹ́. Wọ́n ní ká sọ fún yín pé ẹ kú iṣẹ́ takuntakun o. Ọdún yìí á yàgò fún gbogbo wa. Àdẹ̀gbálà gbogbo àwọn ìkólọ wa èyí tí a ti oníkúlùkù ló ti náwó tí ó ti nára. Èmi General tọ́tí náà lówó kan tí mo ń sábà ń fúnyàn bọ̀tẹ́lẹ̀ tá a ní náà tá a fi káàkiri àdúpẹ́ lọ́dọ̀ bọ́tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nára, gbogbo tẹ́ ẹ̀ ti ń wá from far place, from different place, ọjọ́ àjíjẹ, ọjọ́ àìríjẹ, especially ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò wa tí ẹ jẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá, ti pé ọ̀pọ̀lọpọ̀ inú igbó ọ̀pọ̀lọpọ̀. Mo dúpẹ́ fún yín gidigidi, but mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa rántí kan ìbúra tí oníkálukú bú, torí pé ìmúlẹ̀ òun ó dára púpọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan wípé ẹ jọ̀wọ́, ìbáṣepọ̀ àti ìfẹ́ yẹn jẹ́ kó padà, ẹ jẹ́ kí ìṣọ̀kan padà wá, torí pé ìgbà tí ìṣọ̀kan wà, òun la lè ṣe rally lóńdó State o.
Torí tí ò bá sí ìṣọ̀kan tó ní ẹni tó bá jáde ní wọ́n á fi òkúta. Nígbà tó òkúta bá ń dé lẹ́niwẹ̀, àwa sáré nǹkan tó bá tẹ̀lé gbé dání. But I make sure pé ìṣọ̀kan yẹn àfà lẹ́ẹ̀rí àwọn tó jẹ́ kó ba nǹkan yẹn jẹ́. Ẹ wo bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ńgbà yẹn. Mo pé ká má máa sọ nípa Kado, ká bá sọ nípa rally tó ń ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá, Ondo State ní ìfẹ́ tiwa tí yóò ṣe pé wọ́n pààyàn tàbí wọ́n pa ọlọ́pàá tàbí wọ́n ṣe kankan, torí pé èmi àti ìwọ àti gbogbo àwa tá a jọ jáde lọ́jọ́ yẹn nìyẹn. So mo wá ń bẹ̀ ní orúkọ lọ́pẹ́, ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká padà sí ìṣọ̀kan wa àti ìfẹ́ wa, ká dẹ̀ fi tó gbogbo àwọn ènìyàn wọn lọ́kàn wípé Ìfẹ́lódùn àpapọ̀ ó ti wà lódò tó jẹ́ pé gbogbo ẹgbẹ́ ó dẹ̀ wà lábẹ́ ẹ̀. So nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn. Ẹ̀yin jagunjagun, ẹ jọ̀ọ́, ẹ má bínú fún pípe ìpàdé yẹn. Mo máa ń pe àwọn ìpàdé kan tí mo ní bàbá wa ní ayé gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n lè máa tọ́ wa lọ́nà pé àyìnkọ́ báyìí la fẹ́ kọ́. Mo máa ń try láti sọ pé bàbá, ẹ jẹ́ kí ìpàdé kí ó wáyé, but gbà yẹn ó láwọn ètò tí wọ́n ń ṣe. Even though a ti sọ wípé inú Ondo State, ẹ̀ kan fún wa ní commandant, kan fún wa ní coordinator, kan fún wa ní CID wa, kan dẹ̀ fún wa ní pilot we Ondo State, wọ́n fún wa tó dà àwa lè ṣiṣẹ́ wa, iṣẹ́ wa dẹ̀ lè dára. Kò ní pé bóyá nìkan ká dẹ̀ mọ iṣẹ́ oníkálukú. Iṣẹ́ kápẹ́ńtà yàtọ̀ sí iṣẹ́ bíríkìlìà. O lè máa ṣiṣẹ́ bíríkìlìà kó sọ pé iṣẹ́ kápẹ́ńtà ló tún fẹ́ máa ṣe. Rárá, kó ní kálukú mọṣẹ́ ẹ̀ tó ní kí jagunjagun mọ jagunjagun, kẹ́ni tó dẹ̀ jẹ́ sọ kó mọ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́tọ́ bá ti ní ìgbà yẹn, gbogbo nǹkan máa lọ. Mo kí gbogbo ẹlẹ́kọ̀ọ́ pé General Tosin ló sọ pé happy new year.
Àtẹ́wọ́ Oòduà.
Ẹ bàbá mi, Pásítọ̀ Lex.
Mo kí gbogbo ilé pé a kú ọdún, a kú ìyèdùn.
Yes, sir.
Ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀. Mo lè gbàdúrà pé ìjàngbara tí a ń jà fún òmìnira ilẹ̀ wa á ṣojú ẹ̀mí wa.
Àmín.
Kí n kọ́kọ́ gbà wá níyànjú tàbí kí n kọ́kọ́ kí wa pé a kú iṣẹ́ takuntakun, torí pé ibì kan láti bẹ̀rẹ̀. A sì dúpẹ́ fún ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé. Ibi tá a dẹ̀ ń fẹ́ láti lọ, Ọlọ́run á tì wá lẹ́yìn débẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ ìgbaniníyànjú mi ò pọ̀, apá kẹ̀ á fẹ́ ìjọ bí ìbéèrè. So ọ̀gá ọmọlúkà, ẹ need àti pay attention. Ṣé gbọ́ sà? Nígbà pé bí àwọn contribution bí ìbéèrè ló máa jẹ́. Ẹ rí i pé some years ago, nígbà tí àwa Pastors League tá a fẹ́ jáde síta fully ní káwa náà bẹ̀rẹ̀ sí make contribution wa, ẹ rí i pé ìbéèrè tí mo kọ́ béèrè pẹ̀lú tẹ̀bá máa rántí lórí ẹ̀ pẹ̀lú Mr. Ògbóríbidó ni pé how many different groups la ní nípínlẹ̀ Ondo? Because to me, I believe much in administration and organization, bóyá tó ní area tèmi ṣe rí, àwọn dẹ̀ máa ń like ẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo létò.
Ẹ jọ̀ọ́, kó má sáré wò, ẹ jọ̀ọ́.
So fún gbogbo létò, so bóyá tí ẹ̀yin tí ẹ ti ń coordinate different groups wọ̀nyẹn, irú àkókò tí irú ìpàdé bí ilé bá ń wáyé, màá wish tí record bá wà on each group, ká máa mọ̀ wọ́n, because wọ́n ní kárìn kápọ̀ ìyẹn ló mú kó yẹ. Gbọ́dọ̀ wọ̀ pé at least mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ṣáájú, tẹ́ ti ṣiṣẹ́ wọ̀nyẹn, mọ̀ pé àgbájọwọ́ yẹn náà gbà yẹn ló ń jẹ́ kí gbogbo àwọn dídún dídún ìgbúrò tá a gbọ́ gbà yẹn tó di kó já wọn láyà ló mú kó ṣeé ṣe. Àbó bá tilẹ̀ jẹ́ wá jẹ́ pé bá a ṣe retí tàbí ibi tá a fẹ́ kó yọrí sígbà kò tí ì rí bẹ́ẹ̀, a mọ̀ pé ó ṣeé ṣe kó ti dá rẹ̀wẹ̀sì báwọn kan yẹn, ó ṣeé ṣe kó ní rúrú àwọn fàákájà ti lè ṣẹlẹ̀ tó lè ti mú káwọn kan rẹ̀wẹ̀sì tàbí ká ti split. But now tí yán ti ń di àtúntò, tọ́bẹ̀ tó ń dà tó sí, a gbọ́dọ̀ wá ara wa, ká make sure pé gbogbo each group àtúnkóra wa jọ papọ̀, either from the state, bẹ́ẹ̀ kó tó bá ṣẹlẹ̀ ní state náà ló máa dé gbogbo each local government àti ìlú kọ̀ọ̀kan àtàgbègbè. So èmi á rọ̀ wá, ohun tí mo kàn ń sọ nìyẹn. Number one, tí ó bá jẹ́ pé list wọ̀nyẹn wà, ẹ jẹ́ ká revisit ẹ̀. Tí ò bá dẹ̀ sí níbi bí a ṣe ń wá síbí, various groups tó ní kálukú represent, bó jẹ́ orúkọ group yẹn là á máa dá, bóyá ẹnìkan tàbí méjì ló wá láàrin àwọn group yẹn, wọ́n tọ̀ pé àtìráṣojú group yẹn, ohun tó bá sọ, wọ́n á délé sọ fún àwọn ẹlẹgbẹ́ wọn. Tó bá dẹ̀ máa di next further meeting, ó ti dájú pé from those groups àtún lè rí more people. Ìyẹn kan. So ìyẹn lèmi ṣe ní Tí a bá lè dá ẹgbẹ́ kọ̀ọ̀kan mọ̀, ẹ rí pé irú ìgbà tí a fẹ́ ṣe pastors nígbà, ẹ rí pé mo béèrè pé since tí ẹ pé though we have our own concentration as pastors láti reach our pastors, but kò sí nǹkan tí ò jẹ́ kí a nawọ́ invitation wa dé ọ̀dọ̀ àwọn adarí group kọ̀ọ̀kan tó kù, so that àwọn náà lè wà ń bẹ̀, àwọn èèyàn wa náà tún lè rí pé àwọn kan lè so bí àwọn kan náà dẹ̀ tó ń ṣe tí wọ́n pe àwa pastors bẹ́ẹ̀ náà, gbogbo àtúnjọ wá ọ̀bùdẹ̀ jẹ́ meeting àpapọ̀ bí eléyìí tí aṣojú group kọ̀ọ̀kan rí tí a fi wá, àá mọ̀ pé yàtọ̀ sí pé a kàn tilẹ̀ pọ̀, but iye group tó wá ṣe pé ìyẹn gan ni kókó, because nígbà tí bí a group kọ̀ọ̀kan, bí a 30 ni wọ́n ní, bí a 100 ni wọ́n ní, tá a ṣojú wọn wá, ohun tá a jíròrò ṣẹ̀kù tán délé tán sọ fún group wọn, ọjọ́ tá a bá máa dìde ṣe pé different groups ẹ pẹ̀lú iye èrò tí wọ́n ní la máa pull papọ̀. So since tó bá lọ sí so since tó bá ń lọ síbi ìkóríta mobilization sí, mo fi pé àwọn kan tó máa mú kíṣẹ́ ẹ̀rọ wa lọ́rùn nìyẹn, number one. Two, on that same point too, tá a bá mọ àwọn area àti tá a bá mọ gbogbo group yẹn tán, ṣe pé agbègbè kọ̀ọ̀kan ló ní agbègbè ibi tí wọ́n ti wá tàbí tó ní area tí wọ́n ní strength sí. So tá a bá máa bẹ̀rẹ̀ mobilization, so since tá a ti láwọn agbègbè kọ̀ọ̀kan, tá a ti láwọn different groups sí, ẹ rí i pé á mú kó rọ̀ wá lọ́rùn láti jẹ́ ká lo àwọn yẹn down to grassroots. So because to me, mo like àwọn rally tá a ṣe ń gbà yẹn, ṣe mọ̀, as gẹ́gẹ́ bí pastor, alónírúurú ọ̀nà tá a fi máa ń jèrè ọkàn síjọ. Crusade ìyẹn láyé máa ń gbójú bí arúgbà tí bọ́ǹkì wá tá a pariwo, but àwa tí a jẹ́ olùṣọ́ àgùntàn mọ̀ pé ayé agbáriwo crusade yẹn, but kì í ṣòun ló wà effective jù, because lẹ́yìn gbogbo ariwo yẹn, a kì í rọ̀pọ̀lọpọ̀ èso àwọn èrò tẹ́ rí ní kíní, a kì í rí wọn nínú ìjọ. Ṣùgbọ́n technically, a mọ̀ pé ìjáde ojúlé dé ojúlé, òun ló ṣe kíni, òun ló ṣiṣẹ́ jù nínú iṣẹ́ ìjìnlẹ̀. And the same thing, because ẹni tó jọ níta ìjọ sọ̀rọ̀ wà náà wà, èdè yìí jọ yíra yín, ó láǹfààní àti béèrè béèrè. Ìgbà tí bọ́ǹkì wà sọ̀tà ló lè béèrè béèrè lọ́wọ́ ẹ̀ nínú tó sọ. So gbogbo tó sọ ayé ọ̀tẹ́ lọ́rùn kò tẹ́ lọ́rùn, àṣekínni àkújẹ́ àgbègbàgbọ́gbà oníkálukú lọ sílé. But ẹni tí mo bá sọ̀rọ̀, máa lè sọ̀rọ̀ ní language ẹ̀kọ́ náà, lè béèrè béèrè tó béèrè rẹ̀ tá béèrè, àjọ yíra wa. Lóòótọ́ ó kéré, ó slow, ṣùgbọ́n òun ló wà effective jù ní ti iṣẹ́ ìjọba. Ọmọdé rí pé nínú irú iṣẹ́ yìí náà, in fact, to me, bí mo ṣe credit àwọn rally kan ṣe ìgbà yẹn tọ́lẹ̀ pariwo ẹ̀, tó bá jẹ́ pé mi láǹfààní láti wà mẹ́rin lásán náà pé àwọn rally ẹ̀ tó bá ti jẹ́ ká ṣe nígbà yẹn, ẹ jẹ́ ká ṣe gbogbo iṣẹ́ grassroots awareness kí structure ti fẹsẹ̀ múlẹ̀. Ẹ rí pé nígbà tí wọ́n hit ayé, oníkálukú padà sí gbogbo nǹkan ṣe kí ni ó lọ ní. But ká gbà pé ká ti ṣiṣẹ́ wọra, wọ́n bá tilẹ̀ parọ́ tá a lè jáde síta mọ́, wọn lè fa ẹnì kọ̀ọ̀kan tó láyé ìlú tó ní kálukú ṣe tó ní kálukú wà aláàtì ìgbé ìpàdé àṣẹ máa lọ, awareness máa lọ, sensitization máa lọ, ìdánilẹ́kọ̀ọ́ máa lọ. Òun lè ṣe pé nígbà tí àwọn pásọ̀ máa bẹ̀rẹ̀ by space àìsí máa jáde tó kù sí ìbẹ̀rẹ̀, but at least we are having program and every Wednesday tí wàá di pé tọdún ìbáyìí kó jẹ́ bẹ̀rẹ̀ tó the last Wednesday of December, àṣẹ meeting wa ní ilé ìta fẹ́ pàdé lọ́sọ̀ọ̀sẹ̀, pàdé tí ń gbàdúrà. Then àwọn nǹkan tá a lè ṣe láti ran ara wa lọ́wọ́, ìwọ ni grant ni, ìwọ ni POS, ìwọ ni business ni, à ń ṣe láti lè keep oníkálukú àwíyá. So ńgbà tó bá dẹ̀ máa di pé mobilization wá gbogbo different places tó oníkálukú ti wá, oníkálukú náà jáde lọ gbà ló máa ṣiṣẹ́ wọn. So mo ṣe wò pé lápapọ̀ pé nínú bàbá mi take gbogbo method yẹn, èyí á help wa. Ìyẹn number one. Then number two, àwọn meeting kan wà tí a ṣe bí a fẹ́ pé àwọn bàbá mọ́jọ wà, mo béèrè àwọn ìbéèrè kan. So bóyá ẹ̀yin tẹ́ jẹ́ adarí wa ń bí a lè béèrè, or maybe some of us tí a bá lọ meeting kò tọ́ lọ, because gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, èmi ò ń tàyàn, torí àwọn tá a wàásù fún níbi tá a náà ń kó wọn lọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run níkẹyìn. Àtó bá rí bẹ́ẹ̀, àwọn yẹn gbọ́dọ̀ gbà wá gbọ́. Wọn ọ̀rọ̀ Ọlọ́run sójúkojú, ṣùgbọ́n bá a ṣe ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run yẹn fún ọ̀dẹ̀ tán ń wo àpẹẹrẹ ìgbé ayọ̀ àti nǹkan tá ń bá wọn sọ tó bá wà níbàámu pẹ̀lú Ọlọ́run, òun ló jẹ́ kán fetí sí wa, tán dẹ̀ ń gbà àwọn tán fi ń tẹ̀lé wa. Tán bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní àwọn kan tó rí bí eléyìí, wọn ò ní ṣe kíni, wọn ò ní tẹ̀lé wa mọ́. Sọ yẹn mọ̀ pé ara èèyàn la ti ń gba Ọlọ́run gbọ́, ara èèyàn náà làwọn yẹn dẹ̀ ti lè kọsẹ̀. Lórúkọ Jésù, wọn ò ní kọsẹ̀ lára wa. Náà ohun tí mo ṣe fẹ́ béèrè, bí mo dẹ̀ ṣe ń béèrè náà nípa adékútọ́nu tó máa béèrè yẹn náà, a mọ̀ pé ìjàngbara wa ò tí ì tán, àdẹ̀ tí ìgbà kan tá fẹ́ gbà wọ́n lẹ́yìn gbogbo òmìnira ní àti gbogbo ọ̀nà tó pín sí ní 2022. A dúpẹ́ pé Ọlọ́run bá wa ṣe é, 2023, à ń pick díẹ̀díẹ̀, wọn àdágbẹ́rú. But now tá a fẹ́ bẹ̀rẹ̀ mobilization, ká má dàbí messenger without message, ìránṣẹ́ tí ò ní message. Bó láti báṣẹ́ wa dé tó fún wa ní ìdánilójú pé a ti ń sọ fáwọn èèyàn, gbogbo ìgboro dẹ̀ ti wà, gbogbo wa náà la wà nígboro. Now, ohun táwọn èèyàn ń retí ní ìrètí. Kí ni mo pè é? Ìrètí. Hope. Because already gbogbo ìrètí àwọn èèyàn ti ṣe kí ni? Ó ti wà shattered. Àwọn bàbá tó dẹ̀ dé tó ní renew hope, well, Abiola ló ní Hope 93, òun dẹ̀ ní renew hope báyìí. Àìtí mọ̀ bí wọ́n ṣe fẹ́ bá wa renew hope yẹn, because ní oṣù 2 ọ̀nà báyà ṣe mọ̀ àwọn kan tó ń ṣẹlẹ̀ ló àmọ̀ pé kì í ṣe magic. But àwa tá ń jìjàgbara lábẹ́lẹ̀, bó láti ṣiṣẹ́ wa dé, láti mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ mobilization lọ́dún yìí yóò, thank God pé gbogbo wa náà ti mọ̀ pé eré ìje marathon ni, bí Barrister Fáṣàkẹ́ ṣe máa ń lò pé kì í ṣe sprinter ilé ìtàkàn sáré gìrìgìrì. Good. But Yorùbá máa ń sọ ní ìrè àìbíbélì kan sọ ní pé ìrètí pípẹ́ ó ń ṣe kíni, ó mọ kan ṣàárẹ̀. So tá a bá dé tá ń sìn ẹ̀ abẹ́jíjàgbára Yorùbá, àtúndé bá a ṣe ń dé tẹ́lẹ̀, ṣe àtúnpariwo yẹn fún ọdún yìí, ọdún tó ń bọ̀, ọdún 8 bá Tinubu, kí ó tó di pé a reach mission. Àmọ́ pé àwọn Ìgbò náà ti ń pariwo yẹn ti pẹ́, but here are we, the leaders? Tá a bá lè dá àwọn ìbéèrè kankan láàrin ara wa, tá a bá dé tàkàn bá béèrè lọ́wọ́, how do we answer? Ìyẹn lè kàn ṣe ń brainstorm wa fún nǹkan wọ̀nyẹn pé kí ni àwọn structure tàbí kí ni àwọn map, road map tá a ti ń ní tí ó lè fún wa ní clear vision pé ah, ìjàngbara yìí, tá a bá ti bẹ̀rẹ̀ sí ń pariwo, tá a mobilize fáwọn èèyàn, láìpẹ́ láì jìnnà, a lè sọ ọdún, but a mọ̀ pé nǹkan yìí á tẹ̀ wá lọ́wọ́. Àbí ẹjọ́ ṣe rò báwọn èèyàn ní fẹ́ gbọ́? No, ẹ dá mi lóhùn. So ìdí nìyẹn tó jẹ́ pé by his grace I belong to many groups yàtọ̀ sí the Pastors League. Then by his grace, no Pastors League yẹn náà láti ń ṣiṣẹ́ dọ̀dọ̀ àwọn ọba. Mo mi iye àwọn ọba tí mo ń reach, mo mi iye àwọn ọba tí mo ń bá ṣe meeting. Mo dẹ̀ máa ń àbábọ̀ tá a máa ń bá látọ̀dọ̀ wọn náà. So màá kàn ṣe rọ ẹ̀yin media, ẹ bá wa sọ fáwọn media tó kù kọ́ máa máa bú àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ti ṣe ìjì náà, kọ́ máa dẹ̀ máa máa bú àwọn ọba, torí pé àwọn findings tèmi ṣe kì í ṣe bí a ṣe ń rí níta gbangba kan ló ṣe rí lábẹ́nú. Some of them supported. Even though findings èmi, mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, even though àwọn tó fẹnu kàn yẹn gan létí wẹ́ pé wọ́n sọ iye tí wọ́n ti ná, but mi ò wá mọ ibi tán ná sí. But these are my findings, because èmi ń lọ sí palace, mo dẹ̀ ń bá wọn ṣe meeting. Ó ní táì táwọn Council of Obas lẹ́kìtì ń ṣe meeting àbẹ̀dẹ̀ l'Ondo State, bí mo mọ iye ìpàdé àwọn ọba tí mo ti attend, at least mi ò lè sọ, ó kéré tán tá ti rí 65 kan wá wà ní meeting lẹ́ẹ̀kan ṣoṣo. Ọjọ́ táwa ní meeting pẹ̀lú Déjì, òru lọ́dìdì fi sí, I was there pẹ̀lú àwọn ọmọ mi. Àmì ìdàmọ̀ àwọn kan tá a sọ, bàbá dẹ̀ ti sọ́tọ̀nà máa pẹ̀lú bá kí tó yìí tá bá wọn sọ. So mo ṣe máa ń sọ pé tá a bá ń sọ̀rọ̀, àwọn kankan wà ní media, ẹ jẹ́ ká máa encourage everybody. Even ẹ̀yin tí ò tí join lẹ́ni, ó lè dọ̀la kó ṣe kí ni, kó join. Lẹ́yìn kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló lè gbójú síta gẹ́gẹ́ báwọn bàbá yẹn sọ. But ohun tí mo kàn fẹ́ mú jáde ni pé àyè tá ẹ sómòkè, ẹ jẹ́ ká wò dáadáa. Àwọn jagunjagun wa ti wà nílẹ̀, ilé tí wà nílẹ̀ tó ń wà nílẹ̀ bọ̀, kí fèrè tó dún pé pó nílé, ó ní àwọn nǹkan tá a máa bá ṣẹ́ dé. Òun lèmi dẹ̀ ṣe máa wá rọ̀ wá, àwa tó wà nílé àtàwọn tó wà ní diaspora, gbogbo alájọ níṣẹ́ ṣe bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo rí pé àwọn ibi gan tíṣẹ́ wà jù táwọn tó wà ní diaspora ti lè ran àwa tó wà nílé lọ́wọ́, òun ní area diplomatic area. Kí ni mo pè é?
Diplomatic.
Àwọn kẹ́kọ̀ọ́ àtàwọn pè ní lobbyist. So gbogbo irú area àwọn ẹ̀rọ wà ní àwọn àni mo sọ pé kì í ṣe gbogbo meeting gan la máa nídìí wọ́n máa ṣe coverage. So gbogbo irú àwọn area yẹn, láwọn different meetings tá wà, tí a bá ń pariwo ẹ̀, then tí a bá put more effort wa, tá a bá put more owó resources wa, a wá ran iṣẹ́ táwa tá wà nílé, ọ̀dọ̀ wa níṣẹ́ máa parí sí. Ṣùgbọ́n area àwọn yẹn ó jẹ́ kókó láti kì wá láyà. Ìfá àtàbá gbọ́ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀, kò síbi tó bá ní kí n lọ tí mi ò ní lọ, kò sẹ́ni tó bá ní kí n lọ bá sọ̀rọ̀ tí mi ò ní bá sọ̀rọ̀, tó bí láti mọ̀ pé tí nǹkan bá máa ṣẹlẹ̀.
Torí kò sí bí ò ṣe ní rí díẹ̀ bẹ́ẹ̀ náà kó tó di pé àtúpà lọ. Lásán kọ́ ni Fáráò juwọ́ sáwọn ọmọ Ísírẹ́lì bóyá ẹ máa bá tìyín lọ àbí ẹ̀kọ́ àdèlélé ní wọ́n fún ẹ̀rẹ́ fún àwọn pásọ̀tì náà nìyẹn. Orílẹ̀-èdè Ísírẹ́lì kan, Ọlọ́run Ísírẹ́lì gbà wá o, àwọn ọmọ Ísírẹ́lì ṣe ìjagun lọ́wọ́lọ́wọ́ lọ́dọ̀ ìgbé ìbọn lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ẹ̀rẹ́ sì tì wọ́n lẹ́yìn bọ̀ kí wọ́n jagun fún ilẹ̀ tiwọn náà. So tá a bá dẹ̀ wá sọ pé Ọlọ́run Ísírẹ́lì ẹ̀ báyìí gbà wá tá a jùkọ́ sí ṣọ́ọ̀ṣì tó dẹ̀ dúró àkókò tí ẹ ká gbé gbèsè tó ní ká ẹ̀nà ajẹ́ ká má gbàgbà gbèsè wa. Sọ àwọn kan tí mi ń sọ fún ọ ní adára fún àgọ́.
Àtẹ́wọ́ Oòduà.
Wá màá sáré dáhùn question kékeré nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Bàbá sọ̀rọ̀ lórí àwọn ẹgbẹ́ ẹgbẹ́. Mo ṣàlàyé fún yín gbà kan, mo ní gbogbo ẹgbẹ́ tó wà lóńdó State pátá la kóra jọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àfàwọn tó wà ń ta tá a ti bẹ̀ pé kán máa bọ̀ tán wá, àdẹ̀lẹ̀ fọ́ọ̀sì ẹnikẹ́ni tó ráwà kọ́lá bá wọn dá ẹgbẹ́ wọn lẹ̀. Ṣùgbọ́n níbí, gbogbo ẹgbẹ́ tó wà lóńdó State, ní ọjọ́ tá inaugurate ẹgbẹ́ yìí, ẹgbẹ́ 18 ló register lọ́jọ́ náà. Bàbá Akíntóyè bá wa sọ̀rọ̀ lọ́jọ́ náà lábẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn, àwọn ẹgbẹ́ bíi dé, as we are speaking now, we are almost 25 ẹgbẹ́ tó wà bí. Aṣojú ní gbogbo wọn, àwọn jímọ̀sùn ilé agbára, opy àbí op kìíní kan, wọ́n pọ̀ lóríṣiríṣi àwọn ẹgbẹ́ tó wà bí. So àjọ ń ṣe ni bí ògo dẹ̀ ti jẹ́ ti Ọlọ́run. Èmi kékeré ọmọ yín tí mo wà wájú yìí ni mò ń bá sí gbogbo wọn.
Àtẹ́wọ́ Oòduà.
In terms of administration and other something, but in terms of security, bàbá mi, àwọn náà wà ní ìkíyà tí daddy yìí dẹ̀ ní deputize wọn. Adẹ̀ láwọn advisers lóríṣiríṣi tó jẹ́ pé tá a bá ti ń rìn lọ, tá a fẹ́ tó yẹ ká gba bí táwa ń gbà bí lọ, tí wọ́n á tètè pè wá sákèsí pé má gbà bí tó gbà ibi ni kó o gbà. Wọ́n wà àwọn bàbá wa, bàbá rọ́bà, bàbá wẹliwẹli, bàbá akọgun, bàbá Adégorí ìjà rẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí ó jẹ́ pé gbogbo wọn ló gbà wá náà lámọ̀ràn pé bí ó ṣe yẹ ká ṣe é. Wọn ò lè fi wá sílẹ̀ nígbà kankan. So bá ṣe wò wá yìí, ó lè rí bẹ́ẹ̀ o, but inú kan ní gbogbo wa pátápátá la fi ń rìnrìn àjò yìí. Àwọn bára wa jà, àwọn kì í bínú síra wa. Bàbá tẹ̀lé bínú síra wa, àfìfẹ́ ń ṣe é. Àwọn kan wà bí báyìí tán, wọ́n lé gidi gan. Ọwọ́ bàbá rọ́bà gan ká wọn, bàbá ẹgbẹ́ ọlọ́wọ́n ká wọn. Kì í ṣe kan burú. Yorùbá Nation yẹn ká wọn láyà. Wọ́n rí nǹkan tó fojú wa rí lọ́ ṣe gbé gidi tó fi dàbẹ́ ni pé bẹ́ẹ̀ sọ fún ọmọ òní fẹ́ gbọ́ ẹ̀, ṣùgbọ́n wọn pàpà tó ṣe láti náà lọ́gbọ́n ló gbà tó bó ṣe bí ti bẹ̀ yẹn ṣe jẹ́ ìyẹn nìkan ni màá response. Others, ọ̀rọ̀ abẹ́ aṣọ ni. The reason tá a ṣe ṣe fídíò ní Africa, people were shouting, "Yorùbá Nation ti kú, ó ti kú." Adẹ̀jẹ́ kan mọ̀ pé kò kú o. Nínú àwọn tó wà attend the meeting, gbogbo àwọn tó wà nílé testify sí, few of them ló wà yìí. Àwọn Òkìtìpupa wà bí, Ìgbọ́kọ̀dá wà bí, àwọn lójòkó yìí, àwọn Ìlàjẹ, àwọn Ìkádẹ̀jẹ̀ ayé, àwọn Oǹdó wà bí ní rẹpẹtẹ, àwọn náà wà níwọ̀n bá tó lè wà. Àwọn Àkókò wà bí.
Àwa.
Ẹ̀yìn Àkókò yẹn lọ́wọ́ sókè.
Àkókò wà ń bí o, àwa nìyí o.
Mo lẹ ti wá?
Àkókò.
Ọ̀kà. So àwọn Ọ̀wọ̀ wà bí.
Mo lẹ ti wá, ìyá wa?
Ìlàjẹ Local Government.
Òkìtìpupa Local Government.
Tó bá ti parí pam.
Brother mi, mo lẹ ti wá?
Ìwọ̀nba àwọn díẹ̀ díẹ̀ ló
Àkókò South West. Àkókò South West.
So tó bá jẹ́ pé kò sí ọ̀rọ̀ pé wọ́n ṣẹ̀ sọdún náà ni, ibi máa kún lọ ni, because àwọn èèyàn pọ̀, wọ́n máa fẹ́ wá sí ìpàdé yẹn. So kò ní jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe sọ̀rọ̀ lọ, bàbá mi, èèyàn mi, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Comrade
Ibo lẹ ti wá? Brother mi. Ibo lẹ ti wá? Ìlú wo lẹ ti wá?
Ìlú Oǹdó.
Adéyínká
Oǹdó town gangan.
Ọláyínká alias Bàbá Èkìtì, ẹ pàtẹ́wọ́.
Bàbá Èkìtì general.
Awo Ìgbòho òòṣà. Owó bàbá dàbí Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. Ìgbòho. Bàbá Èkìtì ló wọ́n gbé sójú ẹ̀jẹ̀ kí gbogbo àwọn èèyàn rí.
Ọkọ̀ yóò lé o.
Kò tó bẹ́ẹ̀ má wá. Ọkọ̀ onítìrí. Bàbá Èkìtì ló gba onítìrí o.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ẹ ṣé, thank you, you are welcome. Tó láì fi àkókò ṣòfò, mummy mi kan náà wọlé bá ṣe ń bọ̀rọ̀ lọ. Màmá yìí dúró tì wá tó ní àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tẹ́ bá wo ìrìn àjò ẹgbẹ́ ti rẹ́ni tó challenge mi rí. Ṣé ẹ gbọ́ mi? Ó challenge mi. Ó láwọn ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Yorùbá Nation, lẹ́yìn tẹ́ ẹ̀ kàwé, ẹ̀yin rí fúráàfù. Mo ní lọ sí mi, kò sí Kò sí. What is education? Amájà sọ̀rọ̀ ló bẹ̀. Tẹ́yọ̀ bá lọ university, does that mean that person is illiterate? No, that doesn't make you an illiterate. Ní tán pè education bí ló wà. So Western education lè tẹ́yìn pè education, àwọn òyìnbó ló gbé wá. Kán tó gbé dé, àwọn èèyàn wa ń ṣe nǹkan. Àwọn bàbá wa ń lo ọpọlọ, wọ́n ń kọ́ àwọn ọmọ bọ́n ṣe ń di àdìrẹ, bọ́n ṣe ń rán aṣọ, bọ́n ṣe ń ṣe bàtà, bọ́n ṣe ń ṣe mẹ́lẹ̀tì, bọ́n ṣe ń dáná, bọ́n ṣe ń tọ́jú. There are doctors among us kó tó di pé àwọn òyìnbó gbé títí wọn dé. So ẹ jẹ́ kí yẹn lọ, yẹn kọ́ la wá sọ bọ́. Mummy mi yìí, àwọn tí ẹ̀kún wá ka ìwé, Ọlọ́run kẹ́ wọn, wọ́n tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n fi taratara, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá. Mi ò hype wọn. Téèyàn bá ń ṣe dáadáa, mo máa ń fẹ́ kí n sọ ọ́. Mummy mi, Comrade Mummy Pastor Reverend Mrs Deaconess Ẹ̀ṣọ́, ẹ pàtẹ́wọ́ fún mummy.
Yorùbá Nation. Ẹ kú kalẹ̀.
Kí n tó pe bàbá ẹ̀ tó sọ̀rọ̀, mo fẹ́ kí comrade wa wọ́n jẹ́ assistant bàbá wa Trustina, káwọn náà fún wa lọ́rọ̀ ìyànjú ní ṣókí. Ẹ kí àwọn ọmọ yín pé wọ́n kọ́ ọdún ẹ̀yẹ̀ fún wa ní ọ̀rọ̀ ìyànjú yẹn ní ṣókí kó má ń bẹ̀rẹ̀.
Yorùbá Nation. Yorùbá Nation. Happy New Year o.
Àdúpara ẹni.
Kìíní kan yà mí lẹ́nu. Wọ́n dẹ̀ kí gbogbo àwọn àlejò àti àwọn ọ̀gá lọ́kùnrin lósì, àní ṣíṣe o. Ìbọn ò ní bá wa. Àṣìta ọ̀bọ̀n ní bá wa. Tójú oorun tójú ayé kò ní bá wa. Àwọn kan wá sí Ìdànrè. Wá dé Ìdànrè báyìí sí street by street báyìí, Yorùbá Nation ni. Ó ṣe pọ̀ ju bá a ṣe rò lọ. Àwọn kan wá, mo níṣẹ́ tí mo mọ lúkà náà, wọ́n mọ̀, mo níṣẹ́ mọ Trustina, wọ́n á fún wọn nọ́mbà bí wọ́n pè yín street by street, Yorùbá Nation. Mo ṣáà wo gbogbo wọn, màá lọ bẹ̀, màá kí wọn, màá kúrò ńbẹ̀. Pọ̀ èmi ò sọ pé bá bí Yorùbá Nation lèmi o, mo ṣáà wo gbogbo wọn. Inú mi dẹ́ dùn pé títí máa fin àwọn ìyàwó kábíyèsí náà, àwọn náà ti forí ko.
Àtẹ́wọ́ Oòduà.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀, inú mi dùn pé ìlọsíwájú àwọn dé bá gbogbo aláṣẹ Ọlọ́run, torí àfihàn wà láàárọ̀ yìí tí mo sọ pé mo ń bọ̀ ní ti Yorùbá, kábíyèsí ní ṣẹ́ẹ̀sì ń ṣe ni pé wọ́n ń ṣe mítìn ní tètè lọ tètè lọ, òfin kò ní òfin wá síbí.
Ẹ ṣe kábíyèsí. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Bàbá wẹ́líwẹ́lí, ní ṣókí.
Yorùbá Nation. Yorùbá Nation. Àti gbogbo wa pé a kú ọdún o, ẹ̀mú wa ṣọ̀pọ̀ ọdún láyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ti sọ, inú mi dùn gan. Ṣe rí nígbà kan tó jẹ́ pé àwọn kan ń sọ pé Yorùbá Nation ti kú, bẹ̀tẹ̀ mi fi mo fi yí wọn pé Yorùbá Nation ti exist now. Tẹ́ bá dẹ̀ wo Àkúrẹ́ gan, àwọn kọ̀ọ̀kan náà máa ń jáde bí méjì mẹ́ta tó máa ń ṣe, tó máa ń ṣe awareness káàkiri. Ìyẹn túmọ̀ sí wípé Yorùbá Nation kò kú, àbí? Inú mi dẹ̀ tó wá dùn pé gbogbo wa báyìí ń ṣe bá a ṣe pé ọ̀kẹ́ bí a ṣe pé meeting ni wọ́n ti ń ṣọdún lọ́wọ́ táyẹ̀ tó wá pọ̀ tó lè mo mọ̀ Meeting àkọ́kọ́ tá a pọ̀ bí lè, mo mọ̀ pé ní meeting tó bá fẹ́ padà wá báyìí ṣe, a máa pọ̀ bí lè lọ.
Meeting àkọ́kọ́.
Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nítorí pé position tèmi wà, jagunjagun section mo wà, so that tó bá jẹ́ pé meeting jagunjagun báyìí sì máa sọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ tí àwọn daddy wa sọ nípa tí pé àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, gbogbo wa la pọ̀ sí bíbá ẹ̀, ẹgbẹ́ pọ̀ gan, àwọn kọ̀ọ̀kan ò tí ì wá ẹ̀dùn mọ̀ pé gbogbo náà lè máa mọ̀ láìpẹ́. Bàbá Trustina, inú mi dùn. Bàbá Ọmọlúkà, inú mi dùn sí lágbára lọ, ohun tó máa yà yín kò ní wá síwájú yín. Ẹ̀yin méjèèjì àtàwa náà lápapọ̀, ikú ò ní ya gbogbo wa. Àjọ máa délẹ̀ ìlérí yìí ni ilẹ̀ múṣẹ́ gan láti àtẹ̀tí délẹ̀ ìlérí bẹ̀ tí ilẹ̀ múṣẹ́ là ń lọ báyìí ẹ̀ adẹ̀ máa jọ débẹ̀ lágbára lọ́run. Bàbá wa lẹ́kìtì, mo kí yín sà. Àwọn daddy wa sọ̀rọ̀ kan sí pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má jẹ́ ká máa bọ́ àwọn ọba wa mọ́, ẹ má jẹ́ ká bọ́ ẹnì kankan mọ́, torí àwọn bàbá ẹ̀ wọn ò lè gbójú síta. Mo rò pé a máa bá wọn ṣe meeting gbà kankan, ṣùgbọ́n gbà ẹ̀ pé technique ló ń lò. Ẹ mọ ìjọba tó wà ní òde báyìí, wọ́n máa ń ṣọ́ àwọn wọ̀nyẹn ni kí wọ́n sọ̀rọ̀ kan kan pa wọn yọ. So mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa bó wọn mọ́. Àtàwọn pásítọ̀ gan, ẹ má jẹ́ ká máa bó wọn mọ́.
Èèyàn wọ̀ rẹ kàn rẹ ni a kì í wọ̀ta kún ọ̀tá. Yorùbá Nation.
Ẹ ṣé bàbá rọ́bà, ó bá tì í.
Ẹ kú ojúmọ́ o. Yorùbá Nation.
No going back.
Ẹ ṣé o, mo kí àwọn ìyá mi, àwọn bàbá mi, mo kí gbogbo wa o. A dúpẹ́ lọ́wọ́ ọ̀tún, a dúpẹ́ lọ́wọ́ òsì. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sílé ayé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn aṣíwájú wa. So ṣe rí, ọ̀rọ̀ mi ò pọ̀jù, àwọn ọ̀gá mi ti sọ̀rọ̀ púpọ̀ ní ọ̀rọ̀ tèmi Gbogbo tá a bá fẹ́ ṣe ní ayé, ká fi òtítọ́ ṣe.
Wọ́n má sáré ẹjọ́.
Ṣe rí, wòlíì, pásọ̀, adáhunṣe, àáfàá tó bá lóògùn bí ọ̀rọ̀ tó ń gbàdúrà tí ò bá ti fi òtítọ́ ṣe, kò ṣàṣeyọrí. Tí mo mọ̀ ni mo sọ, torí pé Oòduà Nation àṣírí bàbá wa Awólọ́wọ̀ kò ṣeré. Ẹ lọ wo ìsìn Nàìjíríà, Awólọ́wọ̀ ò lọ́bì pé kán pín Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ, mo rí ìsìn yẹn, ó káṣọ láti ilẹ̀ Yorùbá lọ́kùn fún olókè ọya kó lè rí opportunity wọn, kó lè rí election ọ̀nà fi disappoint. Ṣùgbọ́n gbà tí wa generation wa tá a dìde bá a fẹ́ ṣe, a fẹ́ yọra wa torí àwọn ọmọ tá a bílẹ̀, tá a lè béèrè lọ tún abẹ́ ìlú sí, wọ́n ní kíní ìyá gbò wá, wọ́n lálà wá lágùn, wọ́n ní ẹ̀mí àwọn kan lọ sí o, wọ́n ní ṣùgbọ́n a máa gbà àsọtẹ́lẹ̀ yẹn là ń rí. So mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fi òótọ́ ká múra wa. Tá bá ti ṣòótọ́ nílẹ̀ Oòduà ní orúkún mẹ́rin nílẹ̀ Oòduà láàrin oṣù kan, tá bá ṣòótọ́, tá a wà unite, á gba Oòduà yìí. Ṣùgbọ́n àti ìṣòótọ́ yẹn láàrin àwọn aṣíwájú wa àtàwa ìlú, òun ló fa kùdìẹ̀kudiẹ tí ò jẹ́ kí Oòduà yìí bọ́ sí. So ẹ̀bẹ̀ tí màá bọ̀, àmọ̀ràn ni èmi kàn fẹ́ fún àwọn ọmọ bíbí Yorùbá. Ṣẹ́rí Yorùbá, a ní ẹ̀jẹ̀ kan lára, ẹ̀jẹ̀ yẹn ó ti ẹ̀sìsì lára wa, a kì í gbàgbé ohun tó bá ti ṣẹlẹ̀ lógún ọdún. Yorùbá, Ìgbò, Haúsá, ẹ̀yà tí wọ́n yàtọ̀ sí wa. Mo sọ̀rọ̀ yìí nígbà tá a fẹ́ lọ dìbò ní Jos, Abíọ́lá àti Babangida Kéńgìbè. Yar'Adua tó kọ́kọ́ kú, òun ló bẹ Ajáṣà àti Ọ̀ní pé ká dáríjì Abíọ́lá, ohun tó ṣe fáwọ́lọ́wọ́ a ní tó ṣe fún ànígbà gbogbo alálẹ̀jẹ̀ yẹn nínú o. So ẹ̀bẹ̀ tí màmá bẹ̀ sí, ká àjọṣe ara wa kí ọ̀rọ̀ Oòduà wa kó lè bọ́ sí, torí àwọn òyìnbó tí àwọn ẹ̀gbọ́n wa lọ ń ṣọmọ ọ̀dọ̀ ní lọ́dọ̀ UK, ẹni tó bá lè yàn nínú òyìnbó tó ti lo 40 years síbẹ̀ àti wá síbí oṣù rẹ̀. Èmi ò ní parọ́ fún yìí, mo ti travel káàkiri. Iṣẹ́ táwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn ìyá wa ṣe ní òyìnbó kì í ṣiṣẹ́ tó dáa ni. Àwọn òyìnbó kó wa lérú ni, wọn ò fẹ́ ká yọ nínú oko tá a wà. Ká bá ti lè yọ, à padà wá sílé, ìlú wa dá, àwọn náà wá máa sọmọ ìlú. Ṣùgbọ́n lọ́lá Ọlọ́run àtàdúrà àti àwẹ̀ àti ìmọ̀ ọ̀kan wa àti òtítọ́ wa, àmà àbọ̀ lágbára Ọlọ́run. Torí pé ohun tí tá wá rí tí mo rí kí n ṣẹ̀ṣẹ̀ gbéra sí ní èjì tí mo wà, kí n lọ jókòó sínú òyìnbó, kí n máa lu glass full of glass, kí n máa lu ilẹ̀, ṣé mo pé òun ni màá kú sí? Ṣùgbọ́n ẹ jẹ́ ká túbọ̀ fi ìmọ̀ wa ṣe kan. Tí a bá jìjà yìí, tá a dàgbà, tá a lọ, táwọn ọmọ wa ń jọ ọ̀rọ̀ lọ, wọ́n máa ṣàdúrà fún wa. So ẹ̀bẹ̀ tí màá bẹ̀ wá nílẹ̀ Yorùbá, ká ṣe ń sọ yìí káàkiri àgbáyé náà máa gbọ́ wa lẹ́nu. Ẹ̀bẹ̀ tí màá bọ̀ ní pé ẹ jẹ́ ká fìmọ̀ wa kan ṣe kan. So ẹnìkan ní síwájú ogun, ọ̀pọ̀ ènìyàn ló rìn. Tí àwọn bàbá bá lànà látijọ́, wọ́n á lànà oko ìlú abẹ, kì í ṣe bàbá ẹnìkan ló máa rìn, ọ̀pọ̀ ènìyàn ló máa rìn. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí màá bẹ̀ ní pé ẹ jẹ́ kí ìfẹ́ wà láàrin wa ká lè ṣàṣeyọrí lè wùdó. So ọdún tí a wà yìí, àjọ̀dún gbogbo wa o, gbogbo ala máa rí ṣe, máa rí jẹ o. Iṣẹ́ wọ̀ kì í ṣe mọ́ wa lọ́wọ́ o. Mo kí yín o.
Ẹ ṣé bàbá, ẹ pàtẹ́wọ́ yẹn. Kí n tó pe bàbá Èkìtì kó sọ̀rọ̀, torí wọ́n gbọ́dọ̀ tètè padà sí ibi tán lọ sékìtì lọ́hùn-ún. Mọ́mì mi, àwọn ní igbákejì ẹlẹ́kùn gbogbo ìpínlẹ̀ Oǹdó, ìyẹn ní ti ìlànà ọmọ Oòduà. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Wọ́n máa jíṣẹ́ bàbá wa Ọmọjọlá tí wọ́n ní gbogbo ibi tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn náà jẹ, wọn ò fi rán mi, mọ́mì là jẹ, wọ́n á wá tún fi tiwọn náà kún ní ìṣẹ́jú ṣókí. Mọ́mì, over to you.
Mo kọ́kọ́ fẹ́ kí Ọlọ́run alààyè, torí pé àwọn ni wọ́n jẹ́ kó ṣeé ṣe ká lè wá síbí lónìí. Nǹkan tá à ń ṣe yìí, ẹni tó ti wà ní sàárè ò lè ṣe o. So kì í ṣe agbára wa la fi wà níbí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa pátápátá láti gbogbo ibi tá a ti wá láti dáríjọ síbí, ẹ á sáré wọnú ewu kéwu ká tó débí. Mo dẹ̀ gbà ládùúrà pé ìgbà tá a bá tún máa padà lọ, a ní sáré wọnú ewu kéwu. Mo wá fẹ́ kí àwọn bàbá wa gbogbo tó wà ní ìkàlẹ̀ ń bí. Mo fẹ́ kí yín kẹ́ ẹ kú iṣẹ́ o. Yorùbá Nation tá à ń lépa ẹ̀, aṣojú wa, ayọ̀ tó dẹ̀ wà ń bẹ̀.
Àjíjọ jẹ́.
Àmín.
A ní fi Yorùbá Nation sínú Nàìjíríà lọ.
Àmín.
A máa kúrò ńbẹ̀ ni. Àwọn ọmọ wa àti gbogbo àwọn Afẹ́nifẹ́re wa, àjíjọ kúrò ní Nàìjíríà ni, àwa lọ sínú Yorùbá Nation ni. Bó ṣe máa rí nìyẹn, àṣẹ Ọlọ́run ti gùn. Mo sì tún fẹ́ kí gbogbo àwa tá a ti débí síwájú mi pé a kú kàlẹ̀. Mo ti fohùn ránṣẹ́ síwájú tẹ́lẹ̀. Mo sọ fún pásọ̀ wa tí mo jókòó tì yẹn pé kó bá mi sọ fún ilé o, particularly Ọmọlúkà, pé mo lè má tètè dé. Iṣẹ́ wa náà ni mo ń ṣe o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pápátá fún iṣẹ́ ribiribi tá à ń ṣe. Inú mi dùn fún ohun kan tí mo gbọ́ lẹ́nu bàbá wa tó ń sọ̀rọ̀ last lẹ́ẹ̀kan. Wọ́n ní ká ṣòótọ́. Ibi tí òótọ́ bá ti wà, ìfẹ́ á wà ńbẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ á wà ńbẹ̀. Tí ò bá ti sóòótọ́, kò ní sí ìfọwọ́sowọ́pọ̀. Mo wá fẹ́ kí wa lórúkọ bàbá wa, bàbá Ọmọjọlá Tas, tí mo jẹ́ igbákejì wọn. Gbogbo ìgbà náà dẹ̀ ń fún wa láyè láti wá síbí. Wọ́n ní kí n kí gbogbo wa o, pé àjọṣe wa kò ní bàjẹ́ o.
Àmín o.
Pé gbogbo ìlépa wa nípa Yorùbá Nation, pé àwọn fọwọ́sọ̀yà pé Ọlọ́run lọ́wọ́ sí, pé ká máa tẹ̀síwájú. Wọ́n ní a kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ̀yin tẹ́ jù mí lọ wà ń bí, mi ò pòwe níwájú yín, ṣùgbọ́n òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Tá a bá máa jẹ nǹkan tó wà nínú èkùrọ́, kí la máa kọ́kọ́ ṣe?
Àwọn òkúta.
Ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn bàbá wa pátápátá wọ́n fẹ́ ká gbé ní pé ká máa fẹ̀lẹ̀ ṣe é. Wọ́n ní ká máa fẹ̀lẹ̀ ṣe é. Ó dẹ̀ mọ̀ wípé torí pé wọ́n jù wá lọ, á ní nǹkan tó rí tán ṣe sọ pé ká fẹ̀lẹ̀ ṣe é. Ṣùgbọ́n oríṣiríṣi ẹ̀lẹ̀ ló wà. Ẹ̀yin náà tẹ́ jẹ́ èèyàn mi, ẹ mọ̀ dáadáa. So mi ò ṣẹ̀ṣẹ̀ lè máa sọ nǹkan tẹ̀yin fúnra ara yín mọ̀ tẹ́ lè ṣe. Ẹ̀lẹ̀ náà ni. So a máa fẹ̀lẹ̀ ṣe é títí tá a máa fi gba Yorùbá Nation. Àwọn tí ẹ̀jẹ̀ wọn máa ṣàn, àwọn lẹ̀jẹ̀ ọ̀tá wa.
Àṣẹ wá.
Ẹ̀jẹ̀ tiwa ò ní ṣàn.
Àmín o Jésù.
In Jesus' name.
Amen.
So bàbá ní kí n kí yín dáadáa o. Wọ́n ní kí n dẹ̀ fún wa ní ìròyìn pé, mi ò mọ̀ bóyá wọ́n ti sọ kí n tó dé, nípa Yorùbá rédíò, Yorùbá Nation Radio, aha, pé ó ti dé ní pẹrẹu o. Ṣé mọ̀ pé ńgbà kan, nígbà táwọn bàbá kọ́kọ́ dé Kútọ́nù, wọ́n ti gbìyànjú ńgbà yẹn wípé kí ọ̀rọ̀ rédíò yìí kó lè ṣeé ṣe, ṣùgbọ́n àwọn tó jẹ́ Júdásì láàrin wa, wọn ò jẹ́ kí ìrìn àjò yẹn kó yá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí eléyìí gan tún fún wa ní ìdánilójú wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run wà pẹ̀lú wa ní Yorùbá Nation, pé Ọlọ́run fẹ́ ká gbà á, torí Ọlọ́run ò fẹ́ ká ṣẹrú. Ọlọ́run dá wa ní freeborn ni. Ọlọ́run ò fẹ́ ká ṣẹrú ẹnikẹ́ni. Kí n tó débí lẹ́ẹ̀kan,